Let's pray. Hosanna, Hosanna, Hosanna. Arise, O Lord, and let the enemies be scattered. Ọlọ́run gbéra dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Àmín. In the name of our Lord Jesus Christ, Father, Lord, we know we have forsaken your secrets and we have embraced man-made secrets. We have forsaken some of your powers and we have embraced man-made powers. And that is why Satan is overpowering us. Return us to your ways and give back unto us your powers and your secrets so that we can defeat satanic agendas. For in Jesus Christ's name I pray, amen. Ọlọ́run dáríjì wá nítorí pé mo mọ̀ pé a ti ṣìnà, a ti kùnà, a ti kọ̀ àwọn ọ̀nà rẹ sílẹ̀, a ti tẹ̀lé ọ̀nà ọmọ ènìyàn, a ti kọ̀ àwọn àṣírí kan sílẹ̀ tí Ọlọ́run tó fi fún wa, a ti tẹ̀lé àṣírí àtagbára ọmọ ènìyàn. Òun ni Sátánì ṣe ń fìyà jẹ wá, tágbára apá wọn fi ń ká wa. Fi ọ̀nà rẹ hàn wá padà, ró wa ní àwọn agbára rẹ padà, fi àwọn àṣírí rẹ fún wa padà, ká lè borí ìjọba Sátánì àti àṣírí wọn. Tó mú gbàdúrà kan Jésù sọlá, àmín. I would like to, this boy is talking, there are ways. That, let me teach you some herbs or some fruits that you can be eating just naturally, and you spiritually you'll be gaining the power of God. We have clove, we have garlic, we have ginger, we have turmeric, we have cinnamon, we have perekese. That is P-E-R-E-K-E-E-S-E, perekese. I don't know whatever you call it in your dialect, but that is just it. If you go Google, just press break, it will bring the picture and you know what I'm talking about. We have a lot like that. We have water leaf, we have okra, we have draw leaf, we have scent leaf. You just be eating them. You just keep eating them. You'll be surprised. Even your dreams, your way of life, your body will be filled with power that demons will start running away from you. These are natural things. Just keep eating them. Demons will run away from you. Witches and wizards will run away from you. Even in your dreams, you start being victorious. Those who used to have bad dreams, when you wake up, you start seeing negative effects. You say, when you dream, either you are victorious or not. When you wake up, no evil will happen to you again. These are just normal things. We have jatropha leaf. We have the red and the white jatropha leaf. We have castor oil leaf. If you use jatropha leaf, cook it and drink the water, it might purge you because it's a cleanser, it's a spiritual cleanser and detoxifier. With the same thing with a castor oil leaf, if you drink it, it's a purifier. We have soursop fruit and the leaf. The soursop fruit is a healer on its own. The leaf, you can drink it as a tea or use it to bath. It's a cleanse, it's a spiritual cleanser. Let me just stop this one. Just take it. Okay. We have charcoal, but it has to be the coconut back. We call it the shelf. The coconut, burn it as a charcoal and grind and use and burn. Or you put it inside oil and lick. It's a detoxifier. Charcoal on its own, grind it and drink. Go on Google, you can see it's a detoxifier and a spiritual magnet for evil spirits to, it draws negative power away from you. And so you can put charcoal inside just your water and you start drinking that water.
It's charcoal like this, just put. It's a cleanser on its own. Let me just stop here for today. We talk more. Ohun tí mò ń sọ ni pé a máa ní akọ́ sọ̀rọ̀ kan sọ̀rọ̀ kan sọ̀rọ̀ kò sọ. Ilá, àpọ̀n, gúre, water leaf, ginger, ayu, atalẹ̀ funfun, atalẹ̀ pupa, ayu, garlic, ginger funfun, pupa, atalẹ̀ funfun, atalẹ̀ pupa, àrídán onígun mẹ́rin. Agbára ń bẹnu wọn. Ẹ kàn máa lò, ẹ máa sè é mú, ẹ máa fi sọ́bẹ̀, ó tàn. Àjẹ́ á rí yín á sá, oṣó á rí yín á sá, àwọn ẹ̀mí òkùnkùn á yẹra fún yín. Bẹ́ẹ̀ bá lálàákàlà tẹ máa jí tí nǹkan burúkú máa bẹ̀ sí ṣẹlẹ̀. Ẹ lálàá yín, tẹ bá dẹ̀ jí, nǹkan burúkú ò lè ṣẹlẹ̀ sí yín. Èpo ẹ̀yìn àgbọn, ẹ lè kàn sí bí omi kẹ mú àbí kẹ sún, kẹ má jẹ́ ó di eérú o, kẹ gún kó bí èédú, kẹ kàn máa bù sí epo àbóyin kẹ máa lá. Àbí èédú, ẹ lọ iná lọ sórí Google, èédú gangan fún rẹ̀ detoxifier ni. Kí ló ń jẹ́ detoxifier? Ohun tó máa ń pa gbogbo àrùn burúkú, tó dẹ̀ máa ń kó ìdọ̀tí inú ara kúrò. Pé ọkọ̀ lọ èédú ọkọ̀ la lásán, ó ń bẹ lórí Google, ẹ lọ wò. Ẹ tún wá fepo sí báwọn bàbá, ẹ máa wá la gbogbo ìdọ̀tí inú, gbogbo ẹ̀mí òkùnkùn yẹn á lé wọn dànù. Àṣẹ tọ́lọ́run fún èédú ni. Tẹ́ ẹ bá dẹ̀ lè ṣe yẹn, ẹ mú odindi èédú báyìí, ẹ sọ́ sínú omi, ẹ máa bomi yẹn kẹ máa mú kẹ máa fi wẹ̀. Èédú wọn tí wọn bá fẹ́ èédú sílé, ẹ lọ tí mo sọ, ẹ lọ sórí Google, máa bá ń bẹ̀ o. Kí ẹ mú èédú tó kọ̀ra fi síbì kan, wọ́n ní gbogbo agbára ẹ̀mí òkùnkùn tó bá wà láyìíká, èédú yẹn dẹ̀ máa fà á mọ́ra. Tẹ́ bá lọ sèédú yẹn, ẹ ti sọ wọ́n nù nìyẹn. Kí ló wà nù yẹn? Kò ń ṣoògùn, kò ń ṣe anything. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń lo gbogbo nǹkan yìí. Ẹ oṣó pa, àjẹ́ pa, gbọ́mọgbọ́mọ jí gbé, nǹkan kan ṣàlẹ̀ máa fi dáàbò bo ara yín. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. A ní kú sí ọwọ́ Sátánì o. Èmi ò lè sọ jù bẹ́ẹ̀. Àwọn agbára yìí bẹ o, àwọn orúkọ Ọlọ́run yìí wà, àwọn orúkọ áńgẹ́lì yìí wà o. Àwọn tí mo kàn yín sọ fún yín tẹkọ̀ lè rà, tẹkọ̀ máa rà 200 and kankan tẹ máa jẹ. Àti ìsọ mi tí mi ò ṣe mo sọ, ẹ kàn máa sè kẹ máa jẹ kẹ máa mú, ó tán. Ó tán. Agbára ààbò Ọlọ́run ti dé. It is well in Jesus Christ's name. Amen. Shalom. Ẹ jẹ́ a gbàdúrà lórúkọ Jésù Kristi. Ọlọ́run, gbọpẹ́, gba ìyìn, gba ògo. A dúpẹ́ ní ọwọ́ rẹ, a yìn ọ́, a gbé ọ ga tó ṣe táànú rẹ dúró láéláé. Olúwa ṣé, Jésù Kristi ṣé, ẹ̀ mo ṣe. Ojú rẹ àti àánú rẹ kó má ṣe dágbére fún wa, àánú rẹ kó má ṣe padà lẹ́yìn wa. Ọlọ́run wá ṣàánú fún wa. Mímí Yẹsù wa lára gbẹ́bẹ́ gbàdúrà Jésù Kristi Olúwa. Àmín. Shalom. Our Father Lord, we give you adoration of kindness that we appreciate you for what you have been doing in our life. Take the glory. Please don't forsake us. Teach us your ways so that we can be better than now, so that we can be useful for your kingdom. For in Jesus Christ's name I pray. Amen. And my name remains the same, Apostle Prophet Chaplain Rasheed Onikoyi, a servant of Jesus Christ. The TV, AWE1978TV, remains the same. The phone number remains the same, +234 8034701234. Again, +234 8034701234. Shalom. Stay blessed. Come down, O Lord, and give your children peace. Ọlọ́run sọ̀kalẹ̀ wá, kó fáwọn ọmọ rẹ̀ nísinmi. Àmín. Sọ̀kalẹ̀ wá, Olúwa, kó fáwọn ọmọ rẹ̀ nísinmi. Come down, O Lord, and give your children peace. Shalom. Amen.